Rédíò Nàìjíríà Ìbàdàn. Ó kúrò ní Rédíò Nàìjíríà, ó sọ̀wé lẹ̀ ní sọ̀sọ́nù. Wọ́n ṣe kẹ́ni mọ́ni rẹ̀ ńjọ́ náà. Gbogbo àti àdá láàmú àwọn dà lónìí. Kọ́lá Ọláwuyì tí wọ́n dà láàmú dà. Ó sọ̀wé lẹ̀, ó gbéra láì níbì kankan tí ń lọ. Kí sì ló mú wọn gbé kẹ́ni mọ́ni dìde sí Kọ́lá Ọláwuyì? Àà sóò nìkan ni ọmọ tó ti lọ lè gbalé gíláàsì. Nígbò náà ń ṣiṣẹ́ ìjọba tó tún lọ rèé gba broken house. Àjà karùn-ún ò lè wà láàyè ara ẹnìkan ò lè. Bóyè lórí ètò ẹ̀ lábẹ́òkúta. Wọ́n bá parí prógráàmù ní Gbẹ̀ngà lè lápámú. Kí wọ́n rí tálẹ̀ǹtì kan kọ́. Gbẹ̀ngà bá lè lápámú, ó mú un lọ báwọn ọ̀gá pátápátá ló GBC 2. Níjọ́ náà mọ́lẹ̀ oṣù òsì gbogbo bí gbogbo wọn ti ń gbọ́ OGBC.
Wọ́n lé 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 wọn.
Wọ́n mọ transmit lábẹ́òkúta, wọ́n sì gba gbogbo Èkó, wọ́n gba gbogbo Ìbàdàn. Ní Kọ́lá ní Gbẹ̀ngà Adébóyè bá mú Kọ́lá Ọláwuyì, ó di wọ̀ lọ́dọ̀ àwọn ọ̀gá. Ẹ̀yin ọ̀gá ní ẹ má jọ lọ tálẹ́ǹtì ní.
Wọ́n wá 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 wọ́n.
Wọ́n wá mú dọ́dọ̀ àwọn ọ̀gá ńjọ́ náà. Ẹ sì mọ̀ pé àwọn èèyàn ètò owó ló ń ṣe, wọ́n ní ìrírí ayé ni. Wọ́n pretend bí ẹni páwọn ọmọ tí jẹ́ bẹ́ẹ̀. Ah, Gbẹ̀ngà ní ẹ̀ mọ́. Ah, ẹni tí ń ṣe ìrírí ayé tó gbé ẹ fisa òkòkò wá ní, tó gbé kinní kan wá ní. Àmọ́ yes, what do you think we can do for him? Fún táìmù ni wọ́n bá gbé ṣẹ̀dú wọn jáde.
Bẹ́ẹ̀ ò fẹ́ ò.
Aago mélòó lọ́lọ́ọ̀ máa ń ṣètò? Aago báyìí sí aago. Wọ́n tún wo, wọ́n wò títí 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 dọ́jọ́ Friday. Wọ́n wá láàárọ̀ tí wọ́n fún máa gbọ́ ó, tálẹ̀ǹtì rẹ ni ó fi hàn. Bí èèyàn bá jẹ́ star, rédíò kì í make star, star máa wà fúnra ara rẹ̀ ni. Talented ọ̀tọ̀, star ọ̀tọ̀. Bọ́ ọ bá jẹ́ talented tó ní star, rédíò kan ò lè fi ọ́ sakọ. Níbi tọ́rọ̀ star gbé Kọ́lá Ọláwuyì, wọ́n lọ dalẹ̀. Ẹ wá lé táìmù kankan, wọ́n wo táìmù kan tí ò ní túmọ̀ lọ́wọ́ alẹ́ wọ́n gbé fún. Bàbá lè lo 8 to 9 lálẹ́ so. Ẹ̀ka sùn láyọ̀ kankan wórówóró. Olóhùn ó lò ó bẹ́ẹ̀. Wọ́n fi ọjọ́ náà. Kùn ẹni tálẹ̀ǹtì ń bẹ lára rẹ̀. Ó ń ṣètò yẹn ń jọ́nà pọlọlọlọlọlọlọ láti mìíní láti ń pè á, ẹ kú oríire, láti Kàdúná láti ń pè, láti kíní kan láti ń pè á. Ọ̀gá wa rí i pé àṣẹjà ńlá nìwọ wá gbé. Mẹ́wàá o, aago 8 sáago 9 kò káyín lẹ́nu. Torí ń bá sítórì kan lọ ni sítórì yẹn báàdì.
Interreformers.
Aládàbí ọ̀rọ̀ torí ẹ̀ tí mo sọ lọ́sẹ̀ tó kọjá. Ẹ wá wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ó ṣe jẹ́ èèyàn láyé bí n bá ṣètò tètò mi bá gbóná yakiyaki lókè ìmọ̀pọ̀ wọn ni pọlọlọlọlọlọ hello ẹ Chief Kọ́lá Ọláwuyì, agbádùn ètò yín lá orí mi ọ̀tá sí pé wọ́n lọ mọ́mọ́ jẹ́ wọ́n fi mí sẹ́lòmíì. Kọ̀sẹ́ńtọ́ kọ́ mi tí mo fi lórí drawing board. Ẹ jẹ́ gbọ́kẹ̀dẹ̀ àtìpolówó ọjà. Bó o ní Kọ́lá Ọláwuyì ṣe rin ọ̀ ìgbésí ayé rẹ̀, wọ́n bá fún 2 hours. Dájà alẹ̀ láàrin òun àti Gbẹ̀ngà Adébóyè mọ̀ ń bọ̀.
Ògùnpa Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited àtúntìdé bá ṣe ń dé.
Aṣàdéhùn ayẹ̀lẹ̀ iléeṣẹ́ Ògùnpa.
Kọ́lá Ọláwuyì ó bẹ̀rẹ̀ ètò lÓGBC. Òkú adìẹ ọ̀bá mẹ́ni tí ń tún mọ́. Báyé bá ń dà ọ́ láàmú, gbọ́n tí mo fẹ́ sọ fún ọ lónìí, wọ́n fẹ́ lé ọ síbi ire ni. Ibi ẹrú lèmi tí mò ń bá ọ sọ̀rọ̀ yìí bá wà dòní Ọlọ́run. Ìlú mú wọn lẹ́rú. Níjọ́ tọ́lọ́run ọba yọ̀yàn kúrò ní mú wọn lẹ́rú, mú wọn lẹ́rú. Èèyàn máa wà ní, ó lè dìjà, ó lè fìjà kúrò ńbẹ̀, ó lè di wàhálà. Ọlọ́run fẹ́ yọ ọ́ kúrò ńbẹ̀ nu. Àṣẹ Ọlọ́run tó fẹ́ pé Kọ́lá Ọláwuyì jẹnu sí. Ẹ̀ ń tá a fọ́kù díẹ̀, òkú díẹ̀ gbà á. Àwọn advertising agency wọ́n ń wá látẹ̀kọ́, àwọn onípolówó ìjà ń wá káàkiri Nàìjíríà. Kọ́lá Ọláwuyì ní o, Kọ́lá Ọláwuyì ní o, Ìrìnkèrindò la fẹ́ gbọ́ o. Wọ́n bẹ̀rẹ̀ sùnmọ̀mí láàrin Gbẹ̀ngà Adébóyè àti Kọ́lá Ọláwuyì. Kẹ́ni mọ́ ní ayé yín ò ní dáa, kẹ́ni mọ́ ní ayé rẹ̀ ò ní dáa, kòkòrò tó rorí ọ̀pẹ lè kọ́lé sí o, kẹ́ni mọ́ ní ayé rẹ̀ ò ní dáa. Bọ́ọ̀ kẹ́ni mọ́ ní ṣe wo àárín èmi àti Yínká Ayéfẹ́lẹ́. Ọmọ mi tó gbọ́ tèmi tí mo gba tiẹ̀, mo kó jẹ ẹ́ pọ̀ tó náà kó mi jẹ. Ọmọ fún bàbá yìí lọ́díẹ̀, audience tó ń fún bàbá yìí ti pọ̀ jù. Bàbá burúkú yìí ni ọgbà gbo rédíò mọ́ ọ lọ. Gbogbo olóṣèlú ńláńlá òun bóòsì mo wí tèmi o pẹ̀lú eye service tó burúkú jù.
Ajẹ́ níbẹ̀. Ẹ má má ṣe.
At the end of the day,
Ẹ má má ṣe o, ìkà.
Kókókó làárọ̀ fàdí tí àwọn kẹ́nimọ́nì tí wọ́n bá ń sọ, wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ sọ lemọ́lemọ́, ẹ fẹ́ wò wọ́n ṣe láàánú pé ẹjẹ́ àgbọ̀n tí ọkùnrin ń wí. Ní a bá lọ bá Gbénga, ìwọ ṣe àgọ̀ tó báyìí, ìwọ tó ṣe pé wọ́n ló ń rúlu gbogbo OGBC, ó sì á lọ lè gbẹ́ nìkan wá kọ́ wá gba star rẹ̀. Èyí mọ̀ náìsì, ọmọ tí náìsì ju o. Gbénga ní ṣé Kọ́lá Ọláwuyì ń ṣẹ̀fẹ̀ ni? Bó la ṣe ń sọ yìí. Wọ́n ìgbọ́n kankan mi ń jọ Friday. Sọ wá ní wọ́n mọ̀ gbà wá níjọ́ Wednesday tá à ń ṣe ètò ni. Ó ní wọn kí ni nǹkan ti fẹ́ ju nǹkan lọ o. Bí Jagunlabi mi náà ọba sì dórí ètò, yóò kọ́kọ́ mi kalẹ̀. Ó lé mo bodè kí n tó wọlé àgọ́ àlà, mo bodè oṣù. Akọ́láwọlé Ọláwuyè, ọmọ bàbá wọn lójúde Olúyọ̀lé ńbàdàn, kòkúrú kọ̀ ga jù, ó fi irun mú ṣe fẹ́ǹsì ètò, yóò pò fi irun mú ṣe fẹ́ǹsì. Ìlú Sóbílà ń lọ o. Ẹ ọfẹ́ ṣètò ń lọ Kwara State, yóò wá bẹ̀rẹ̀ láti pé bẹ́ẹ̀ bá fẹ́ mọ ibi tá à ń lọ lálẹ́ yìí, tẹ́ ẹ bá gbéra látèkó, ẹ mọ̀ wo bí ṣe ń ẹlòjáìsì ìkóni múgùn mọ́ra, á gbéra látèkó. Ìlú tá à ń lọ lálẹ́ yìí ni wọ́n ń pè lésì ẹ́. Èsì ẹ́ tí mo sì fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹ jẹ́ ń kọjá lọ sọ́dọ̀ àwọn polówó ọjà díẹ̀, ń jẹ́ agbádùn díẹ̀, wọ́n bá rọ̀ bolẹ̀ gbúrúgbùrúgbùrúgbùrúgbùrúgbùrúgbùrú.
Fẹ́ ò fẹ́ ò fẹ́, ẹ̀yin ọ̀dàlẹ̀.
Kíní mọ̀ fífẹ́ di nǹkan A máa ń pè é lóhùn, ọmọ fẹ́ máa di nǹkan mọ́ wa lọ́wọ́. Ọba dìgbà míì bíi kí Gbẹ̀ngà ó pè pé Kọ́lá ń bọ̀ lọ́wọ́ àkíní kankan kan, à wàá bá mi níbi báyìí, àjọ lọ sí fàájì báyìí, kéèyàn ó pòun ọ̀rá ààyè. Bọ́ọ̀sì mọ̀ ń sọ fún yín, síàmánu mọ̀ ń sọ fún yín pé ẹni tí ní ẹni gbéraga gan, ẹ̀yin lẹ́ẹ̀ mọ́ ètò sọ̀rọ̀ yín dáadáa lẹ́yìn. Wẹ́rẹ́ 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 òjò ń ṣú, wẹ́rẹ́ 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 òjò ń rọ̀ o. Àti Gbẹ̀ngà Adébóyè, àwọn tó sì fa wàhálà á pọ̀. Yínká Ayéfẹ́lẹ́ ní í ṣe orin fún Kọ́lá Ọláwuyì, wọ́n jọ kú òun bàdàn ni bí ìgbín bá. Òun ọba ní Gbẹ̀ngà bá pè pé Gbẹ̀ngà sì ní máa tọ́jà bẹ́ẹ̀ sì ń wò ó gbogbo. Ṣàwàdà ẹ gbáwo rẹ̀ ni, ẹ gbáwo tó ṣe káyìn, rẹ́kọ̀dù tó ṣe káyìn, ó fi kú ara rẹ̀ ṣàwàdà. Yínká ọba ṣe àwọn ètú bàbá ìta ni ètò ìtún ti dé, Gbẹ̀ngà Adébóyè in the house. Ọba bá ṣe tíìmù níyàn ní ha. Ṣé ẹ mọ̀ pé bí n bá ń bá yàn jà ní ìsìn, mo lè mọ́ sọ fún bùrọ̀ Àtúndé pé èmi àti èèyàn ní gbólóhùn aṣọ. Irú ó sọ jíǹgù di tajà tẹran ni. Wọn mọ̀ pé mo ti fẹ́ ya abẹ́ mò ń gbin kà, òun sì gbọ́ àwọn Yorùbá Àbàdàn wóró. Gbẹ̀ngà Adébóyè, mo gbóhùn rẹ lórí ètò rẹ̀ tó ń kọrin fún ẹ bùrání. Bùrá Gbẹ̀ngà ní bá wọn ṣe ni èyí mo ṣe Gbẹ̀ngà Adébóyè in the house. Ó tún wá mú kásẹ̀tì ẹgbẹ́ bá ń lówó ẹgbọ́ wò nù mọ́tò yìí, torí Sáàdì mọ́tò yìí máa milẹ̀ dáadáa. Nígbà jìjìjìjì Gbẹ̀ngà Adébóyè in the house, ètò tọ́lọ́hún yọ́nú sí àwọn ètò bàbá ìta ni ètò ètò ti dé. Nínú ìjà tí mo ní Gbẹ̀ngà máa tọ́ rèé o, ẹnìkan máa sọ̀rọ̀ bíi Tọ́ba Ọ̀pálẹ́yẹ. Gbẹ̀ngà wá pé ọ̀sọ̀ sáàfù àmọ́ lórí èèyàn gan. Ṣé ẹ mọ̀ pé mo lóhùn èmi àti Kọ́lá Ọláwuyì jọra? Àwọn méjèèjì kúkú ti dèrò ọ̀run lónìí. Ẹ ń bá fẹ́ kú kọ́ parọ́ mọ́kú ọ̀run. Èmi lọ́kọ́kọ́ gbé ń bàdàn. Kọ́lá o, àjọṣètò lọ́sẹ̀ tí ń bọ̀ ni o, wàá bá wa ní òtẹ́ẹ̀lì báyìí báyìí. Tẹ́ ẹ bá sì rí bí wọ́n fi Gbẹ̀ngà Adébóyè sí bí ibi ọba máa wà ní súùtù tó lágbára, bá a ṣe ń wọbẹ̀ kàkàkà báyìí ni wọ́n ti mú kọ́kọ́rọ́ yàrá, ni wọ́n ti kó lé lọ́wọ́ ní Gateway Hotel lábẹ́òkúta. Òun náà wà ń bi tiẹ̀ níta wí pé wọ́n ti ń gbé oúnjẹ dé, wọ́n ti ń kọ́ tí ṣé ló lè sùn wá bá ọ ṣètò náà níyà kọ̀ǹdíṣàn fẹ́ sí i lórí fẹ́. Nígbà ó di ẹ máa wò ó, ọsọ mi sáàfù ilẹ̀ mọ́ tányányá. Kọ́lá, bò ní ẹ̀ka àárọ̀ ẹ̀kúnrin àná, bò ní sí ọ̀rẹ́ ra jù, mo ní ọ̀rẹ́ ra. Ètò wo lọ fẹ́ ṣe ná? Bó o là á ṣe ṣètò ní? Mo bá sọ fún un nǹkan bá wò gbẹ̀yìn ẹgbẹ́ kan, mo fẹ́ wá sítórì kan tí ò ní yàtọ̀ fún ti Kọ́lá Ọláwuyì bí ṣe máa sọ̀rọ̀ gan-an. Ọ̀ wà kọ́kọ́ pọ́n mi lé síwájú. Bọ́ọ̀ bá ti pa ẹ máa wọ, ẹ máa wọ, ọ kọ́kọ́ pọ́n mi lé síwájú. Èmi náà èmi ò sì dá kan mọ̀ mọ̀jà tí ń bẹ láàrin wọn mọ̀ kan bá gorí ètò. Gbẹ̀ngà Adébóyè, bàbá ń sọ̀rọ̀ ń pa sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ̀ ń gbà fún lẹ̀ káàárọ̀ òjì bí Àgbà fún Gbẹ̀ngà Adébóyè, èmi náà nawọ́ méjèèjì òkè fún tuálè, mo gbé fún ọ. Làwọn èèyàn bá ń lago bá ń dunlẹ̀ gbọdọdọdọdọ, Chief Kọ́lá Ọláwuyì, Chief Kọ́lá Ọláwuyì. Mọ̀ tí ì dá wọn lóhùn o, Gbẹ̀ngà ní wíwá o, ọ̀yá bẹ̀rẹ̀ sítórì rẹ̀. Bájú sítórì yìí lẹ̀ mọ́ hangi wọn dédajì òkú adìọ mẹ́ni tí ń túmọ̀ ìgbà tí ń fi jáde ló GBC, mọ́tò tó wà níwájú ta ti tó 10.
Wọ́n wá wá wá.
Wọ́n nírú kí lélẹ̀.
Wọ́n lé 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 wọn bá.
Kọ́lá Ọláwuyì tí ẹjọ́ ṣètò dà ó ní ní.
Wọ́n lé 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 wọn bá.
Kọ́lá ẹ̀yìn Gbẹ̀ngà sì gbọ́n kọjá ń sign off débi pé ń dàkọ̀ mi pé Kọ́lá Olóòtú ọmọ àdábánijà ni.
Wọ́n wá wá wá.
Bó ṣe ṣe ó tó ti di àbá náà mọ́ fún wọn gbogbo ẹ̀ tán mọ́ hangi wọn. Bí wọ́n ṣe rọ advert bolẹ̀ nu lọ́ba pè mí níta wí pé by time tí wọ́n ń play advert lọ́wọ́, ọba fàyà gbé mi síta, mọ̀jà já wọn o, rárá fi wọ́n lẹ̀ bá ń dọ̀sẹ̀ tí ń bọ̀. Èmi ọmọ ń tọ́ fẹ́ fi ṣe. Wàhálà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n yọ Kọ́lá Ọláwuyì gan lẹ́nu. Ńgbà wọn náà ó dé orí ètò lálẹ́ Friday lónìí. Bẹ́ẹ̀ ṣe ń pè mí, gbogbo èèyàn ni mò ń gbọ́, wọn ò gbọ́ kan orí rẹ̀ kù. Ẹ̀ èmi kọ́, àwọn èèyàn wa nu. Bẹ́ẹ̀ bá rẹ́ni tóun ẹ̀ jó òun Kọ́lá Ọláwuyì. Signature Ọlọ́run wà, wọ́n lọ rèé fọ́ọ̀jì signature rẹ̀. Bí ẹ bá mọ bí Jésù ṣe máa sọ̀rọ̀, wọ́n lọ rèé fọ́ọ̀jì signature, wọ́n lọ rèé fọ́ọ̀jì ohun ẹ̀. Èmi kọ́ o, àwọn ojú kejì ẹ Kọ́lá Ọláwuyì lẹ́gbọ́n. Èmi èé ṣètò ọjọ́ Friday tí mo máa ṣètò mọ́ wa ẹ̀. Kíní yẹn ṣẹ̀ṣẹ̀ wá ọkọ́ sí mi pé àṣẹ tí wọ́n lò mí fún ni.
Olúwa ni ó ṣe.
Ngbà ọdọ̀sẹ̀ kejì, story tá a pa tì ń wọ̀n ya lọ continue rẹ̀.
Ẹ̀yin abanijẹ́.
Bíjà ṣe bẹ̀rẹ̀ láàrin èmi àti Kọ́lá Ọláwuyì, èmi náà tún rí bí ẹni tí yẹn ń fì mí pé ah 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 ah, nǹkan yìí jọra wọn ni, nǹkan jọra wọn ni. Sẹ́mi ni bí wọ́n bá rí signature Ọlọ́run wọ́n fọ́ jẹ ẹ máa wo. Ó tún gbẹ̀mí náà wọnú fíìmù ìjà. Sọ gbọ́ ẹ, ó tún pè mí, sọ gbọ́ bí Kọ́lá Ọláwuyì bó ṣe sọ̀rọ̀ sí ọ lánàá, kọ́ wá fọ́njọ́ next week Wednesday kọ́. Lọ ọ lọ bẹ́ẹ̀, ọ wà bẹ́ẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sọmọ Ádámọ̀ láyé, Gbẹ̀ngà Adébóyè gbẹ́nìkan wá, ìmọ̀ sọ̀rọ̀ bíi Tọ́ba Ọ̀pálẹ̀yẹ níjọ́ náà lọ́hùn mọ́lẹ̀ oṣù òsì àfẹntí ọ̀bá nílé báláyé. Ọmọ tá a wí àbúrò wa ni, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ a máa sọ̀rọ̀ bíi Gbẹ̀ngà, ó lè sọ̀rọ̀ bíi Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ọlọ́run fún tálẹ́ǹtì ohun tó o bá sọ yóò gbé kalẹ̀ tí ò ní yàtọ̀. Ọba pọ̀ mọ́ wa ọmọ yìí ọba wa náà ṣe jíngù o. Ọmọ tó fẹ́ lòun fún o, ẹ mọ̀ kí ẹnìkan tó ní agbára tó jẹ́ star láyé lọ́run kó pé ẹni tí ẹsẹ̀ ń bọ̀ pé Bọ́lájí star kékeré, ọba ṣe jíngù o, ohun rẹ̀ láyé tún kó jẹ báyìí o, ṣe ń pẹ́nu ọmọ ọmọ ọdún. Ọba gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ọba gbé wọ studio. Nígbà tí ó dé studio, ó ti jó dé studio tán kó tó fi script tí ó kà lé lọ́wọ́. Kí ni kí n kà? Òun náà ní ọ̀ya for writing rẹ kọ́ kó lè yí ọ dáadáa. Ọ̀ya ẹgbẹ́ náà fún, ẹgbẹ́ náà fún. Kínní ni. Lẹ́yìn onígbẹ̀ngà Adébóyè, bá a bá ń sọ̀rọ̀ nínú sọ̀rọ̀sọ̀rọ̀ àgbáyé, kò sí méjì oṣù méjì oṣù sí o, àfẹ́ni tí ọ̀bá nílé báláyé ṣe báwa náà ń pèdè lórí rédíò. Ọ̀gá ni Gbẹ̀ngà Adébóyè jẹ́ fúrú wa yìí. Script tí wọ́n kọ fọ́mọ lọ́kà o, làwọn èèyàn wà lọ bá tọba pé ṣé orí ẹ̀ pé sá.
Gbẹ̀ngà tó bọ̀ ló GBC nígbà tí wọ́n jẹ́ staff tó wá freelance ń bì lọ́wọ́ à ń lọ sọ pé ọ̀gá rẹ̀ ló jẹ́. Nígbà tí ó tún pọ̀ mọ́ nǹkú, ó tún wá kọ́ ọ́ síbẹ̀. Gbogbo òkéde àti polówó ọjà tẹ́ ẹ bá ní, Gbẹ̀ngà Adébóyè ní ẹ̀kọ́ fún ajá òwò yìí lámẹ́sẹ̀ ọ̀rọ̀ òwò yìí tọ̀. Ó dìjà láàrin ọmọ àti Tọba, wọn ò kíra wọn láyé. Ọmọ kò wọn ọmọ wọn kọ script fún mi tí ẹni ń bá wọn kà ní. Ó sì àfọ̀hún tèmi kà á, ó ṣe fóhun tèmi kà á. Kò sí ẹni tí Tọ́ba ọmọ sọ pé èmi kọ́ bóò ló ṣe wá fẹ́ sọ lórí. Gbogbo kẹ́lẹ́ ìkéde àtìpolówó ọjà ayé fún orí ètò rẹ̀ ní kẹ́ẹ̀kọ́ sí. Bí èdì burúkú làwọn èèyàn ń pè ha, Tọ́ba oṣù tara rẹ lẹ́sẹ̀, Tọ́ba oṣù tara rẹ lẹ́sẹ̀. Ẹ máa ṣí ẹ, ẹ máa ṣí ẹ lógúnlógún, ẹ máa ṣí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Tóyìn Smith láti New Jersey, ó kéré ọjà délé, ilé kọ̀ọ̀kan tágbé, ó ní sáwọ́ òfobọ̀ lájò. Tóyìn Smith ọmọ mi láti New Jersey.
Money, money.
Ọ̀rọ̀ tá a bá lẹ́nu àwọn àgbà ní pẹ́ẹ́dá tí ọba mọ bí ẹgbẹ́ ẹgbẹ́ ńlá ní tán sórí aré ìdí nìyí.